Mo kí yín, ẹ káàárọ̀, ẹ kú dédé wòye gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Táíwò Dáramọ́lá ló kọ́ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. 16 lẹ́sìn ilé wa, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Gbangba Dẹkùn ní ìkànnì wa ní Ayogen Media, ìkànnì tí ẹ ti ń gbọ́ òkodoro ọ̀rọ̀ àti pé tẹ́ ẹ ti ń gbọ́ gbogbo ohun tí ó ń lọ ní yàjó yàjó lórí ètò Gbangba Dẹkùn. Bá a ti máa ń ṣe rèé, a máa ń gbàlejò wá. Tá a bá sì gbàlejò wá, a máa ń béèrè bí wọ́n ti rìn lọ́rọ̀ gbèsè ayé wọn, pàápàá jùlọ níbi tí wọ́n dé dúró báyìí, ibi tí wọ́n sì ń lọ, a máa ń béèrè àti pé gbọ̀npọ̀nà yẹn tójú wọn ti rí, àwọn àfihẹ́yìn tẹ́gùn fi sọ tí ó ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń bẹ léwe àti tí wọ́n dàgbà àti nígbà tí wọ́n wà báyìí ganan, kí ni àwọn tí ojú wọn rí tó yẹ pé ọ̀pọ̀ ọgbà tí wọ́n bá ní káwọn ọmọ sọ, ilẹ̀ ó kún, ilẹ̀ ó sì fàya. Ó dáa kí n mọ̀ bá òpó lọlé olóró. Ẹ jẹ́ ń ṣe báyìí pé ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, àmọ́ ẹ jẹ́ ń dákọ̀ ẹni tí àgbéwálé ní àgbà olùkọ́ ni wọ́n, bẹ́ẹ̀ ni, àti pé adarí iléeṣẹ́ ńlá kan ní wọ́n tí wọ́n jẹ́ CEO iléeṣẹ́ ńlá kan. Ó kọ́ wọn ní Alàgbà Fágbóǹkà Ìfẹ́olú tí gbogbo wa mọ̀ sí CEO Authentic Fashion. Ẹnu oníkànlá ti gbọ́ pọ̀ ń o, ẹ jẹ́ kí n taari ọ̀gẹ̀dẹ̀ àgbagbà sí wọn. Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, olóòtú.
Mo kì í.
Mo kí gbogbo ará ilé.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ò yí padà. Orúkọ mi ni Ìfẹ́olú Fágbóǹkà, tí gbogbo èèyàn mọ̀ sí adarí iléeṣẹ́ Authentic Fashion Outfit nílùú Ondo.
Ẹ ṣeun, ẹ káàbọ̀. Olùkọ́ ni?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ń ṣiṣẹ́ olùkọ́ yìí yóò ti tó bí ọdún mélòó báyìí?
Tá bá ní ká kà ní méjì mẹ́ta, á ti tó ọdún 18.
18.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ó dà, ẹ tí wọ́n iṣẹ́ à ń ránṣọ, à ń faṣọ dára yìí yóò ti tó bí ọdún mélòó náà?
Ìrìn àjò yẹn pọ̀.
Ọ̀pọ̀.
Tí n bá ní kí yọ ìgbà tí mo wà lábẹ́ àwọn òbí mi kúrò, tí mo ti dá dúró, tí mo ti ń ṣe iṣẹ́ aránṣọ, tí mo ti ń ṣe, tí mo ti ń gbowó nídìí ẹ̀, á ti tó ọdún 28, that is 32 years.
32 years. Ó dà, Alàgbà Fágbóǹkà Ìfẹ́olú, wọn bá gẹ́gẹ́ bí olùkọ́ tẹ̀ jẹ́, àwọn nǹkan kan wà tí òun ò fẹ́ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n kó má dàbí ètò pé ètò wa yìí ń fara pẹ́ ètò kan, wọn bá ní kí ẹ mọ̀ sí ìbò o, àmọ́ kó má dàbí pé ètò wa ń fara pẹ́ ètò, a fún yín láǹfààní àti ṣe ìbò díẹ̀ díẹ̀ lórí ètò wa gẹ́gẹ́ bí olùkọ́, torí kò sí bá a ti fún yín ní ṣọ́ọ̀kì tẹ́ ẹ̀ ní kọ nǹkan kan lélẹ̀ ìbò, a fún yín láǹfààní àti ṣe ìbò díẹ̀ díẹ̀, àmọ́ ẹ má jẹ́ kí ìbò yín kó pọ̀ jù ní orí ètò. Ó dà, gẹ́gẹ́ bí n tí à ń bá lọ, ẹ bá a sọ nípa èwe yín, ìgbà èwe yín, bó o lẹ ti ṣe.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí kì í ṣe Ọlọ́run òkú. Àti bí mi ní ìlú yìí, ìlú Ondo, ní bí 50 ọdún sẹ́yìn. Mo lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Bishop Phillips Memorial Primary School ní bí 30 ọdún Sẹ́yìn.
sẹ́yìn.
Mo tẹ̀síwájú, mo lọ sí ilé ìwé girama St. Joseph's College. Lẹ́yìn ìgbà yẹn, Nobilitas.
SJC.
Lẹ́yìn ìgbà yẹn, mo tẹ̀síwájú, mo lọ sí Adéyẹmí College of Education. I graduated from Adeyemi College of Education in the year 2004. I had a NC in the year 204. 2020, 2018, I proceeded to Adeyemi College of Education as well. Part-time program.
Then I studied guidance and counseling. In the year, I had my first degree in the year 2020. I also proceeded to Adije Adekunle Ajasin Akungba Akoko. I had M.Edu on guidance and counseling in the year 2024. Ẹ ṣeun, olóòtú.
Ó dà, ẹ káàbọ̀. Gbogbo ìrìn àjò yìí náà, ọdún tó jẹ́ òun lẹ ti fi gbogbo ẹnu sọ yìí, bí ká bomi sẹ́nu, ká tún pùrù báyìí, ká yọnu dànù ẹ̀ kọ́lọ́hún ọmọ ṣọ́ wa. Láti kékeré yín, ìrìn àjò yín láti kékeré yín, ẹ jẹ́ ń béèrè pé ẹ ti mu gbórí?
Rárá, Ọlọ́run ò jẹ́.
Ẹ gbangba dẹkùn láwa yìí.
Ká má rí.
Ẹ ti mu gbórí?
Ká má rí.
Ẹ ti jalè rí?
Ká má rí.
Ẹ̀wọ̀n ká mọ̀ rí báyìí, ẹ ṣàfọwọ́rá rí?
Rárá o.
Ọ̀dà ìjà wa ṣe báyìí gẹ́gẹ́ bí ọmọkùnrin tó rẹwà tí ó jẹ́ pé àwòmọ́ lè lọ ni, ìyàwó ọ̀rẹ́ yín, ẹ ti fi lánu rí?
Ká má rí.
Ah, kí ló dé?
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà, gẹ́gẹ́ bí ọmọkùnrin tó mọ fàájì tó sì gbọ́ fàájì, ẹ ti mú àmupara rí lọ́jọ́ kan tó yẹ pé bóyá ojú ọ̀nà lẹ sùn sí àbẹ́ ẹ̀ mọ́ra mọ́tán ìgbé yín délé?
Ní olóòtú, ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Mo rántí.
Mo gbà yín mú.
Mo rántí. Ah, ọdún yẹn pọ̀. Was it not 1999 precisely? Èmi àtàwọn ọ̀rẹ́ mi a lọ bí tó ti ń ta ọtí. Ìgbà yẹn mo wá mu Gulder mẹ́rin. Gulder mẹ́rin ni mo mu. Mo wá bẹ̀rẹ̀ sí ní bì. Ìyá ọ̀rẹ́ mi kan wá sọ pé, "Ah, Authentic." Wọ́n wá sọ lédè Ondo, mi ra àríṣà ẹ rí. Then I felt guilty, I felt bad.
Tóun ò ríru eléyìí lọ́wọ́ rẹ̀.
Pé ah, mi rí irú kan báyìí rí. And since then mo ti jókòó pé mi ní rìn ní irú ìdọ̀tí yẹn mọ́. Àdẹ̀tìgbà yẹn ni mo ti stop tí mi fi ọtí kan ẹnu mi.
Ó dà, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n wá béèrè pé gẹ́gẹ́ bí olùkọ́, àwọn ìpèníjà wo ńlẹ̀ ti kojú gẹ́gẹ́ bí olùkọ́? Àwọn ìpèníjà wo, ìwọ̀sí wo ló ti bá yín? À ń padà bọ̀ níbi iṣẹ́ ilé iṣẹ́ yín gangan o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olùkọ́, àwọn ìpèníjà wo lẹ ti
Ìpèníjà wà, kò dẹ̀ tún sí, because as a teacher, tí èèyàn ò bá prepare ara ẹ̀ dáadáa for a lesson presentation, á ní ìdojúkọ tó pọ̀, because the student, the pupil tẹ́ fẹ́ kọ́, majority wọn, they are genius. They might have prepared themselves ahead what you want to teach them. Wọ́n á wà ní kọ́lọ̀ nǹkan, ìbéèrè tó ò ronú ni wọ́n á béèrè.
Àwọn ọmọ iléèwé sì burú.
So tá bá dẹ̀ béèrè ìbéèrè tó ronú, and that is the reason why as a teacher you must pass through the procedure before you could be awarded a professional teacher. So tá bá rí béèrè tán béèrè torí pé ó le, ó pa ká sọ, then you turn it to assignment pé ó yá, gbogbo ẹ̀yin ọmọ, ìbéèrè tán béèrè yìí, gbogbo yẹn lọ make research lórí ẹ̀.
Iṣẹ́ àmúrelé. Kàkà kọ́mọdé ó pa mí láyò.
Ẹ lọ make research lórí ẹ̀. And ìgbà kan náà láyé gọ́ọ̀mẹ̀ntì Mímíkò, I am one of the sport officials in Ondo West. So a máa ń lọ sórí field, a máa ń lọ conduct sporting activities. Then mo wà ní Ògo Ọlọ́run, lórí field Ògo Ọlọ́run, àwọn quality assurance ti dé St Patrick's. They now called me. It's as if tìtorí mi náà ṣe wá school yẹn. That was when they called me, "Hello, Authentic, àwọn quality assurance ń béèrè ẹ o. Tó bá dẹ̀ ti ń bọ̀, kó máa fọkàn ro iṣẹ́ tó máa kọ́ o, torí wọ́n sọ pé wọ́n máa mú ẹ lọ class, wọ́n máa lọ present iṣẹ́." No problem. Àyà mi já, nǹkan tó gbélé mi láyà pọ̀ pé where will I start? Ṣe mọ̀ pé olùbẹ̀wò, olùbẹ̀wò. Mi mọ ìbàjẹ́ associate professor lẹ́ni yẹn. Tá a bá sọ pé inspector ń bọ̀, wọ́n fẹ́ wá wò ó, phobia yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ọlọ́mọ jẹ́ kó ta ẹ̀.
Ọlọ́mọ jẹ́ kéèyàn fail. So ọjọ́ yẹn lọ́hùn, mo débẹ̀, wọ́n ní kí n lọ prepare note of lesson. Wọ́n ṣe mo ti prepare note of lesson? Mo ní, "Of course, yes." Wọ́n ló yá, wọ́n kí n mú wọn lọ class pé kí n lọ kọ́ṣẹ́.
Ìkan tó gbélé mi láyà tó báyìí. But to God be the glory. Ìgbà tí mo ṣe NC, Integrated Science Chemistry ni mo ṣe. So mi rò pé wọ́n lè nà mí kúrò lójú ooru pé kí n wá kọ́ science kí n mọ̀ mọ̀. Immediately mo mú wọn lọ class, mo dẹ̀ kọ́ iṣẹ́ yẹn perfectly. Even tó bá jẹ́ pé mo jẹ́ èèyàn tí ò ní bẹ̀rù Ọlọ́run ni, double promotion tún wáyé lérí iṣẹ́ tán wá ṣe yẹn. Mi ì mọ source iṣẹ́ yẹn. Bí àwọn kan ti lọ report pé mi ì dúró ní school ni, I don't know. But when they came, the presentation was so amazing to an extent the following year orúkọ mi jáde fún another promotion. Tó rẹ̀ jẹ́ pé tí bá lọ ṣe promotion yìí, máa ahead àwọn colleagues mi tán jọ gbà wá, but I just decided not to go. So bí ká late wá sílé iṣẹ́, kí àwọn ọ̀gá wa bí i teacher kan embarrass wa, that one is natural, torí oníṣẹ́ ò ní fẹ́ jẹ́ kí iṣẹ́ ẹ bàjẹ́. So that is the only thing I can remember.
Ó dáa, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn ọmọléèwé wọn a máa fún olùkọ́ lórúkọ, bíi nígbà tá a wà ní kékeré, àwọn bíi "Show me your back." Wọ́n ní ọ̀gá "Show me your back" lọ́wọ́ ẹ̀. Orúkọ wo náà fún yín tẹ́yìn náà mọ̀, tẹ́yìn mọ̀ kí àtọ́ tọ́ bá ti pè báyìí ti mọ̀ pé ẹ̀yìn ni wọ́n ń pè o?
Ẹ ṣeun, olóòtú. Ìkan tilẹ̀ ṣẹlẹ̀ nínú ọjà. Ọmọ yẹn àti ìyá ìnájọ ń lọ, wọ́n wá rí mi nínú ọjà, ó ní, "Mr Science." Ìyá ẹ̀ wá ní, "Keep quiet." Ó ní, "This man is old enough to be your father." Ah, mo ní, "Mummy, ẹ fi sílẹ̀ o." Mo lórúkọ tọ́mọ̀ mi sí nìyẹn. Mo ní tẹ́ bá ti lè rí akẹ́kọ̀ọ́ tó lè identify olùkọ́ ní anywhere tó dẹ̀ kí, mo ló mì pé ó ní part kan tó kó nínú ayé ẹ̀. Mo ní mi àgbà ẹgbẹ́ kọjá, mo ládẹ̀ wọ́ṣẹ̀. So orúkọ tó máa ń pè mí in most cases ni pé Mr Science, Mr Science, Mr Science, because nínú gbogbo ìrìn àjò ìgbà tí mo wà ní class before kó tó di pé mo di head teacher, science ni mò ń kọ́. Mo ní oore ọ̀fẹ́ lákòókò ìgbà tó ń gbà mí, rotational teaching là ń ṣe. That was when Governor Mimiko established Caring Heart Megas across Ondo State. So ìgbà yẹn wọ́n gbà wá, rotational teaching là ń ṣe. You will teach your area of specialization. So ìgbà yẹn mo ti ní oore ọ̀fẹ́ láti máa kọ́ basic science títí di ìgbà tí mo fi di olùkọ́ àgbà.
Ẹ tí mo fẹ́ béèrè náà ni pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ipò wo lẹ wà ní?
Ẹ ṣeun, olóòtú. Fún ìyìn àti ògo Ọlọ́run, mo ti di olùkọ́ àgbà lára àwọn iléèwé tí ó wà ní ìwọ̀ oòrùn ìjọba ìbílẹ̀ Ondo.
Olùkọ́ àgbà. Ó dáa, ẹ kú oríire.
Ẹ ṣeun sá.
Ó dáa, ẹ já wá kúrò ní ti ipa ẹ̀kọ́ báyìí, ẹ já lọ nípa iléeṣẹ́ yín, Authentic Fashion. Àwọn ìpèníjà wo lẹ ti rí nígbà tí ẹ ti ń bẹ̀rẹ̀ aránṣọ, à ń ṣe gbogbo ìpèníjà wo lẹ ti rí?
Ah, olóòtú, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ já ṣe ń ṣókí.
Ìgbà tí mo bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ iṣẹ́ bàbá àti ìyá mi ni. Mo fi iṣẹ́ yẹn jogún lọ́dọ̀ bàbá àti ìyá mi.
Àwọn méjèèjì.
Bàbá àti ìyá mi, iṣẹ́ aránṣọ náà yàn láàyò. Bàbá mi náà tún fi jogún lọ́dọ̀ bàbá tiẹ̀ ní.
Ẹ bá ń lè ní.
Bàbá ń lé ní.
Abínibí.
Àbínibí ni. Àwọn ìpèníjà tí mo kojú tí mi lè gbàgbé, òun ni ìgbà tí mo wà lọ́dọ̀ bàbá mi tí mo bá wọn ṣiṣẹ́. Wọ́n ní ọmọọṣẹ́ kan tó ń pè ní Ọ̀gá Jọ̀nẹ̀. Ọ̀gá Jọ̀nẹ̀ yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò lè ṣe kó má ṣàfọwọ́rà. Ẹ mọ̀ pé téèyàn bá wà lọ́dọ̀ ọ̀gá, èèyàn á máa wá gbogbo ọ̀nà kó náà lè máa rí tọ́rọ́ kọ́bọ̀. So tí Ọ̀gá Jọ̀nẹ̀ bá ti gbéyàwó lo òwú bàbá mi, òun ò lè ṣe kó má ṣe dì bí ká ṣiṣẹ́ ká fi pamọ́. So tí bàbá mi bá ti wá ríṣẹ́ yẹn, èmi ọmọ ló máa lé dànù. Àní kí lèmi ń wò tọmọṣẹ́ fi lo òwú? Kí lèmi ń wò tọmọṣẹ́ fi ta fìlà wọn? Kí lèmi ń wò tọmọṣẹ́ fi ṣiṣẹ́ tó kówó yẹn sápò?
Ẹ̀dùn ló yà àgbàdo lóko, ìbejì ládélé ń gbá létí.
Èmi náà máa lé síta. So tán bá ti wá lé mi síta, bíi pé mo ní passion fún iṣẹ́ yìí, máa wá máa rìn kiri ọ̀dọ̀ àwọn àgbààgbà tailor. So bíi pé machine ta nígbà yẹn, wọ́n pè ní 20U machine. Operator is scarce, majority àwọn èèyàn dẹ̀ ní. Wọ́n á ní machine yẹn, wọ́n á tún máa wéyàn tó máa bá wọn operate ẹ̀ kiri. So ibi tẹ́mi bá ti ń rìn kiri, wọ́n ní, "Ah, ọmọ bàbá," because dad mi ní life patron l'Ondo East and West nígbà ayé wọn. So tán bá ti wá rí mi ibi tí mo ti ń rìn kiri, "Ọmọ bàbá, wá bá mi ṣiṣẹ́ yìí." So àwọn nǹkan tí mo máa ń dojú kọ lákòókò yìí, ó dẹ̀ máa ń pa mí lẹ́kún gan pé, ah, Ọlọ́run, bàbá mi ní gbogbo irinṣẹ́, ọ̀tọ̀ lẹni tájì kan bàbá mi, ọ̀tọ̀ lẹni tí bàbá lé dànù. So tó bá ti wá di pé mò ń rìn kiri, tí bàbá wa níṣẹ́ sílẹ̀ tó rí yàn bá ṣe, A tún ní kí wọ́n máa bá wọn wá authentic kiri. So ibi tí wọ́n bá ti, tí n bá ti tún gbọ́ yẹn, màá tún ní, "Ah, Olúwa, mo dúpẹ́ o," màá tún lọ, màá bá wọn ṣiṣẹ́. So kíní yẹn dẹ̀ wá rampant títí tí mo fi kúrò lọ́dọ̀ wọn. Àwọn ìpèníjà tí mi lè gbàgbé nínú ìrìn àjò iṣẹ́ aránṣọ nígbà tí mo wà lọ́dọ̀ bàbá mi.
Ó dáa, lédè kan dé, ọ̀dọ̀ bàbá lẹ ti kọ́ṣẹ́. Yàtọ̀ sí pé abínibí, ọ̀dọ̀ bàbá lẹ ti kọ́ṣẹ́.
Mo fojú díẹ̀ sí lọ́dọ̀ wọn torí iṣẹ́ àgbàlagbà làwọn ń ṣe. Bọ̀ ní àwọn àkókò ìgbà tí wọ́n bá ti ń sọ pé má wá sí ṣọ́ọ̀bù mi mọ́ o, àwọn tí n bá ti lọ ọ̀dọ̀ wọn, mo máa ń fojú sí lọ́dọ̀ wọn Kó tó di pé ìjọba ṣẹ̀ wá rán mi lọ International School of Fashion.
lọ́dọ̀ wọn. Ó dáa. Ẹ já wá wò báyìí torí àkókò wa. Ìgbà tí ẹ ti dọ̀gá lẹ́nu iṣẹ́, àwọn ọ̀dọ́ ìwòyí ó dàbí pé wọn ò faramọ́ à ń kọ́ṣẹ́ mọ́ báyìí. Àbí ẹ̀yin ò rí wò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rí sí?
Ẹ ṣeun olóòtú. Ìgbàkúgbà ni mo máa ń lọ̀rọ̀ yẹn máa ń jupa jùsẹ̀ nínú mi pé Báwo ni orílẹ̀-èdè ṣe lè wà tí àwọn èèyàn ò ṣetán láti kọ́ṣẹ́?
A sì mọ́ panilẹ́kún gbà mí.
Ó máa ń bà mí nínú jẹ́, ó máa ń fún mi ní ìbànújẹ́ ọkàn.
Kí lẹ rò pó fà á?
Ohun tó fà á náà, àìní ìfaradà, àìní ìforítì, àti pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń rò pé tán bá kọ́ pé ta ló fẹ́ ra irinṣẹ́ fún wọn. Ìgbà kan gan mo gbé ìgbésẹ̀, mo lọ ọ̀dọ̀ àwọn olóṣèlú wa pé tán bá lè ṣetán láti lè empower àwọn people yìí, pé mo ṣetán láti kọ́ wọn níṣẹ́ yẹn lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
But mo rìn rìn rìn, mo réyàn kan tó ní kí lọ kọ proposal, but that proposal do not see the light of the day. So.
Àwọn olóṣèlú lẹ pé, àwọn olóṣèlú ni tó jẹ́ pé ó ní bí wọ́n ti máa ń ṣe. Ó dà, torí àkókò wa lẹ́ẹ̀kan sí, ìmọ̀ràn wo lẹ lè gba àwọn ọ̀dọ́ wa?
Ah, ẹ ṣé olóòtú. Mo máa ń sọ ọ́ nígbàkúgbà àti lóòrèkóòrè pé the only thing tó máa ń develop nation is self-employment. Téèyàn bá dá dúró tó dá níṣẹ́ tiẹ̀, á tètè débi tó ń lọ. Mo fi àkókò yìí mo rọ gbogbo àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà kí wọ́n túyáyá, kí wọ́n jáde, kí wọ́n kọ́ṣẹ́ ọwọ́. Nítorí èní la rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Mo tilẹ̀ gbọ́ wáàsí kan. Nínú wáàsí yẹn ni mo ti rí òkodo ọ̀rọ̀ tí mo ti rí dìmú. Wọ́n léèyàn mẹ́ta ló wá sílé ayé láti wá lówó. Wọ́n ní àgbẹ̀, wọ́n ní oníṣòwò àti oníṣẹ́ ọwọ́. Wọ́n wá béèrè pé àwọn òṣìṣẹ́ ìjọba ńkọ́? Oníwàásí yẹn wá rẹ́rìn-ín. Ó ní òṣìṣẹ́ ìjọba, ó lówó tíjọba ń fún wọn, ó lówó tí wọ́n á máa fi wọ mọ́tò lọ ibi iṣẹ́ wọn lóòrèkóòrè náà ń fún wọn. So mo fi àkókò yìí mo fi rọ àwọn ọ̀dọ́ láti jí gìrì sí iṣẹ́ ọwọ́, nítorí wípé téèyàn bá ń ṣiṣẹ́ ọwọ́, ìgbà tó bá wu ẹni yẹn ló lè retire nídìí iṣẹ́ ọwọ́. But òṣìṣẹ́ ìjọba, after 35 years in service, bí ó ṣetán láti lọ rọ́kúnlé, ìjọba á ní kó lọ, kó lọ fẹ̀yìntì. Because bàbá bàbá tèmi jẹ ogún iṣẹ́ yẹn lọ́dọ̀ wọn. Just 67 years náà ló nídìí iṣẹ́ aránṣọ.
Just.
And ìyá mi ṣì wà láàyè. Ìyá mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ aránṣọ láti 1956. Wọ́n dẹ̀ ṣì ń ṣe títí di ọ̀sán yìí.
Ó dáa, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ pé èèyàn máa fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí wọ́n bá òkodoro ọ̀rọ̀, gbangba dẹkùn ní ètò yìí, gbangba dẹkùn. Tí wọ́n bá wá gbéṣẹ́ olùkọ́ tí wọ́n gbé lẹ̀, méjì ní ìbéèrè tí mo fẹ́ béèrè pín sí o. Tí wọ́n bá gbéṣẹ́ olùkọ́ tí wọ́n gbé lẹ̀ báyìí, tí wọ́n wá gbéṣẹ́ aránṣọ tí wọ́n gbé lẹ̀, ẹ gbọ́ ìbéèrè alákọ̀ọ́kọ́ o. Èwo lẹ ti lóko jù? Ìyóhùn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá gbéṣẹ́ olùkọ́ lẹ̀, tí wọ́n gbéṣẹ́ aránṣọ lẹ̀ báyìí, tí wọ́n wá ní ẹ fọwọ́ mú kan kẹ́ ẹ taari ọ̀kan dànù, èwo lẹ fọwọ́ mú? Gbangba dẹkùn ni, ẹ má bínú o. Àwọn èèyàn wò yín lé báyìí o. Tí wọ́n wá ní ẹ mú kan ẹ taari ọ̀kan dànù, èwo lẹ mú tẹ́ ẹ fẹsẹ̀ taari ìkejì dànù?
Ẹ ṣeun olóòtú. Iṣẹ́ aránṣọ.
Ẹ rò dáadáa o.
Ìdí iṣẹ́ aránṣọ làwọn èèyàn ti mọ̀ mí jù. Orúkọ táwọn èèyàn ń gbọ́ káàkiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé, Authentic Fashion. Púpọ̀ nínú àwọn tó ń jẹ́ oníbàárà ni wọ́n mọ̀ mí sí olùkọ́ títí di àkókò yìí. So tá bá wá ní èwo ni kí fọwọ́ mú nínú méjèèjì, kò sí eléyìí tó ṣe é jù lẹ̀ o.
Ẹ mú kàn ní àìjẹ méjìlá bala Lórí ọ̀rọ̀ ìṣe, lórí gbàgede, lórí gbangba ọkùnrin wa yìí ṣe.
Kò sẹ́lẹ̀ tó ṣe jùlẹ̀. Olóòtú, ìdí tí mo fi sọ pé kò sẹ́lẹ̀ tó ju eléyìí tí mo lè jùlẹ̀ ni pé tí n bá lọ sí ìdí iṣẹ́ olùkọ́ láàárọ̀, tí mo dé láago 2, màá rí ibi dé sí. So iṣẹ́ olùkọ́ ò fi bẹ́ẹ̀ ní owó lérí, bọ̀ iyì wà ń bẹ̀.
Àní mo sì dúró lórí ọ̀rọ̀ mi sẹ́, tí wọ́n bá gbé méjèèjì lẹ̀ báyìí, tí wọ́n á ní ó dà authentic o, fọwọ́ mú kan kọ́ tari ọ̀kan dànù, èwo lẹ́ẹ̀ tari?
Olóòtú, ọ̀rọ̀ yẹn pakasọ.
Bẹ́ẹ̀ sàpàtà pọ̀nrà báyìí
Ọ̀rọ̀ yẹn pakasọ, ọ̀rọ̀ yẹn pakasọ. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, mo fọwọ́ mú iṣẹ́ olùkọ́. Mo fọwọ́ mú iṣẹ́ olùkọ́.
Ẹ nítorí àwọn ìjọba, nítorí pé ojú àtẹ́gùn la wà lóòótọ́, ibi àbá ti ń jẹun tó kèlè wa ti ń pẹ́ ẹja fọwọ́ mọ́. Àmọ́ mo mọ̀ pé gẹ́gẹ́ bí n tí àlejò wa sọ, wọ́n ní nínú iṣẹ́ ìjọba èèyàn máa fẹ̀yìntì o, àmọ́ nínú iṣẹ́ Iṣẹ́ ọwọ́ èèyàn ò lè fẹ̀yìntì.
Iṣẹ́ ọwọ́.
Ẹ̀yin ará ilé, ẹ wá wò, èwo ni wọ́n ta dànù, èwo ni wọ́n fọwọ́ mú bẹ́ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí n tí àwọn sọ, àwọn fọwọ́ mú iṣẹ́ olùkọ́, àjà yín yàn.
Mo fọwọ́ mú iṣẹ́ olùkọ́, olóòtú.
Ẹ ṣeun gan, inú wa dùn pé àpò yẹn wá. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní jẹ́ tí iṣẹ́ yín ò dẹ̀ ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Wájú wájú báyìí lẹ́ẹ̀ mọ̀ lọ. Authentic, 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 ẹ ní di inferior lágbára Ọlọ́run ọba mi. Ẹ mọ̀ lọ wájú ni o, ẹ ní dẹni ẹ̀yìn àti gbòòrò yín àgbòrò yín wọn kò ní jẹ́ tí yín lágbára Ọlọ́run ọba mi. Inú mi, mo lérò pé bá a bá pè yín, ẹ tún wá.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ bá a bá pè yín pé ẹ mọ̀ bọ̀ authentic, ẹ tún wá.
Bẹ́ẹ̀ ni,
Ẹ dẹ́ bá ń dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Comrade Fagbonka Ifeolu, CEO Authentic Fashion Enterprise.
Ẹ ṣeun. Táíwò Dáramọ́lá ló kọ mi, ọba tí àlàwọn èèyàn ń pè mí. 16 lẹ̀sìn lé wa, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún. Àfọ̀njá ni mí, ẹnu dùn jù ẹ̀. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín o. Ẹja tẹpá mọ́ṣẹ́ ọwọ́ wa, nítorí pé iṣẹ́ lògùn ìṣẹ́, iṣẹ́ ńlá fi dẹni gíga. Bá àbá rẹ̀ ní fẹ̀yìntì ẹ̀ bí ọ̀lẹ là rí o, bá àbá rẹ̀ ní gbọ́kànlé, àmọ́ ń tẹra mọ́ṣẹ́ ẹni ní. Bí ìyá bá lẹ́sìn lẹ́ẹ̀kan, tí bàbá bá lówó lọ, bẹ́ẹ̀yàn bá gbójú lé wọn, ah, òun tó ń tẹ́ tán ni o. Torí náà, ká má bàa tẹ́, ẹja múṣẹ́ wa lọ́kùnkúndùn. Ẹ̀yin ọ̀dọ́, òun lẹ ti gbọ́ látẹnu Authentic pé ẹja ṣiṣẹ́, ẹja níṣẹ́ ọwọ́ lọ́wọ́. Bá a bá dókè òkun náà, wọ́n béèrè pé iṣẹ́ ọwọ́ wo ló ní kó tó di pé wọ́n gbà ọ́ wọlé. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní bá wa. Lọ́jọ́ mẹ́jọ a tún jọ pàdé lórí ètò Gbangba Dẹkùn láti iléeṣẹ́ wa Ayo Jane Media. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín. Ọlọ́run ó wọ ọmọ yín lágbára láwùrábí. Ó dàbọ̀.